The whole of Wumi's family is upside down right now. That is because of the latest that got revealed by Karimot. Karimot is the elder sister of Wumi. She recently came out telling us a lot of things. In fact, she said, we are only linked together by the same mother. She's not from my father. So all I did was to sacrifice. And these people, they messed things up. They messed things up. She's so angry. She's so angry. She said she had sacrificed time, money, and even her image. She had put her life on the line. There was a time she said she went to the US Embassy with Wumi. That was after the demise of Mohbad, to find a way to get Wumi visa to run out of Nigeria. Wumi went along. The same Wumi blocked her. That's to let you know the kind of family that we are dealing with. We are dealing with dangerous people. We are dealing with serpents. When you talk about wickedness of the highest order, talk about these people. Talk about these people. All of a sudden, it seems when you're in a relationship, marriage or whatever, always give room to the day, to the time that quarrel or battle or war. I'm not saying that you should hope that it will happen, but give room to that day. That's what it is. Give room to that day that such could come up. Who knows? Anybody can be used. Anyone can decide to fulfill what they came into your life for. So sad. So sad. So right now, Wumi's supporters, Wumi's family, everyone is upside down. Why? Because Karimot is ready to destroy. Karimot is ready to expose. Karimot is ready to let loose. Karimot is ready to say everything that she knows. And here, you're about to hear, in fact, what you're about to hear is called bombshell. I want you to pay attention to this. Everywhere is on fire on this Justice for Mohbad. The government thought by telling us autopsy toxicology is inconclusive or they cannot find any reason, anything about it will quench and die it off. No, people are now interested in evidence, not reports anymore. We are not dealing with science anymore. People are interested in the physical, visible evidence. If that audio recording did not get leaked, the one that Wumi and Mohbad were both in conversation, and Mohbad had told Wumi, this will mark the end of your family. You guys have been into this wickedness for a long time, but this will mark the end. A lot of things that he said in that audio recording, people will never have seen or known or heard anything evil about Wumi. You might believe that she is a saint, but when that audio call recordings got leaked and Mohbad had accused Wumi of wiping out his phone, in fact, you're about to hear something deep, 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 deeper than the deepest. This is explosive. Do not forget to like and share. Do not forget to tap on the subscribe button. Let us get right into this one.
Fà láti bẹ̀rẹ̀. Let's call a spade a spade.
Láti ilẹ̀. Olọ́gáǹtì tàbí lọ́dọ̀
Ó ti sọ̀rọ̀ jù lálákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ jáde yẹn.
Ó sọ trash bẹ́ẹ̀.
Ó ti sọ̀rọ̀ jù.
Ó tún bọ́ síta lọ́jọ́ kìíní àná, ó tún ní ẹ wọ́n kó ìfẹ́ ṣọ̀ lórí burúkú ní aláyẹ ẹ̀ kó kiri. Ọmọ ẹ̀dẹ̀ bọ́ síta, ọmọ ẹni anybody ifá ó bá wa wí, not only you, ó kó gbogbo wa papọ̀.
Àwọn kò yẹ ta bébì náà o, ká má padà ká má jalè, kò yẹ bá mi o.
Ó kó gbogbo gbogbo wa ló kó papọ̀. Why you not complaining?
Ó bá mi o.
Why you not shouting? Why you not crying? Ó ṣeré ló ṣeré, ó ṣeré ni kí ẹ ọmọ ìyá ẹ kọ́ ni. A máa tẹ̀dú pókè ó ní òun ó kà ó lọ school tán, kò lọ fẹ́ NYSC.
No, èmi nìkan, èmi náà bá wá lọ school.
Òun kò lọ ní ẹ̀ náà, ó rẹ̀ fi sílẹ̀ náà, ṣe bí òun ló ní láìfù ẹ̀. Tó bá fẹ́ padà lọ fẹ́ NYSC, ó máa padà lọ náà.
Òun ló èmi náà bá wá lọ school.
Ó lọ kọ́ṣẹ́ hairdresser ẹ̀hẹ́n, and so fucking what?
Olówó ògbó.
Ìgbà tó lọ kọ́ṣẹ́ hairdresser ńkọ́, kí ló wá ló ṣẹlẹ̀? Ó dẹ̀ wá ń ká bọ̀rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀, dẹ̀ wá sí íńtánẹ́ẹ̀tì, ó dẹ̀ wá sí lórí íńtánẹ́ẹ̀tì.
Àwọn yìí rẹ̀ ní ẹ mọ́mí mo ìgbà tí Mohbad kú, òun rán ló jẹ fún wọn.
Mídé, Ṣó tẹ̀ mọ̀ kan tó fọ́ nìyí?
Ikú yẹn ló jẹ́ kó máa bá chi wúmà yẹn.
Nǹkan tó tẹ̀ dùn mí, ó mọ̀ pé nǹkan táwọn
Ìpalàpẹ̀lú jẹ ní wúmà yẹn. Àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ jáde.
Mídé, ó mọ̀ wípé nǹkan táwọn team Josie ti ń sọ kiri.
Eh?
Ìwọ wá bọ́ síta, ìwọ wá sọ wípé, "Hey, I sent you to school. You go to Lekki to go and F around." Like, you go and fuck around in Lekki. Like, must you even say that?
Can you imagine? Àdẹ̀rẹ̀ yọ̀ kọ́kọ́ tó jáde látọjọ́ ọjọ́ yìí.
Must you even say that?
Ipe mo tó wù mí o.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ Kàrímọ̀ ẹ̀ oró tí nǹkan tí ìyá ẹ̀ ṣe fún ó wá fẹ́ pras ó fẹ́
Ẹ jọ̀ọ́,
Ẹ rí ọmọ yẹn torí pé ọmọ yẹn ò support ìwà yẹn pé kó máa búyà wọn.
Kí ni fault Wùmí nínú yẹn? Kò ń ṣe fault Wùmí náà.
Ọmọ àlè náà máa bú yẹ ni òní ní òní jà.
Sometimes ṣẹ́rí ìgbà míì ẹ ẹ̀gbọ́n mi ọkùnrin àti mọ̀sí tó bá bẹ̀rẹ̀ ìjà báyìí, tí mọ̀sí bá pè mí lè fọpẹ́ ẹ̀gbọ́n máa ní ẹ̀wọ̀ ẹ fi mí sílẹ̀, ẹ lọ settle ẹ̀. I no go put man mọ̀sí máa ní ẹ ò ní dá sí nìyẹn kí ni máa ní kò kàn mí, ẹ lọ settle ẹ̀.
Púpọ̀ ní now.
So nǹkan tó mọ yẹn ń ṣe nìyẹn, ìyá àtọmọ ọjà, ẹ lọ settle ẹ̀, kó kọ́mọ yẹn nà án. Ṣo fẹ́ kọ́mọ yẹn wá máa bú ìyá ẹ̀ fún ẹ ni, àbí kọ́mọ yẹn máa bá o tún wá ń ká bọ̀ wá ní ẹ ògbóǹ nǹkan tó ṣe fún ìyá Mohbad.
ó support olówó
Ṣé dandan kó mú ọ̀rọ̀ ìyá Mohbad mọ́nú ọ̀rọ̀ yìí ni? This girl no
Kí ló kọ ẹ? Yọkọ ẹ ni ìwọ náà lọ fèsì yọkọ ẹ, lọ fèsì yọkọ ẹ. fi sílẹ̀.
Kí ló bí ẹ Ọkọ tó bí ọmọ yẹn nínú pé okay, ọjọ́ birthday Liam, people support this lady, wọ́n jáde, wọ́n ṣe kinní kan fún un tó pé ẹ̀pù ẹ̀ wá látọ̀dọ̀ ẹ̀ inú
àti ẹ̀ rí pé kò celebrate ìyá àmùnáyé òyọ́lẹ̀.
Dáràn yẹ Táwọn ò tiẹ̀ rọ pé kò celebrate Liam.
Ọ̀tá gan Àwọn ọ̀tá gan ọ́ celebrate ẹ̀ wọ́n lọ́pṣọ̀n.
What is this now?
Shame on you. Inú mi dùn gan lẹ́ni tẹ́ bá lọ wo Instagram ah.
Ah.
Kàrímọ́, ó ṣe ẹ̀ sí o. Ó ṣe sí o.
Èrò tiẹ̀ ti pọ̀ jù lọ́jọ́ birthday Mohbad, lọ́jọ́ birthday Liam, èrò ti pọ̀ jù.
Ó ṣe sí o.
A máa fi ọ̀rọ̀ a máa fi títí a máa fi affect wọn.
No, show wèrè, show shameless show tó ṣe lánàá.
At the end of the day, at the end of the day, wọ́n máa sọ yín pé ẹ irú family olórí burúkú ò lélẹ̀. Ọ̀n tí kò
Sister Mide, Sister Mide, inú mi kàn dùn sí ni láti àná. Tẹ́ bá lọ wo Instagram ah, Kàrímọ́, ó ṣẹ̀ sí o.
Ah. Any small
Your oko come back to you ni o.
When your husband I feed you, I do.
Ó ṣe ẹ̀ sí.
Bẹ́lẹ̀ ìwọ nìkan ló fi sórí àwọn àtọ́bá máa pe àwọn èèyàn tó ti ṣoore.
Gbogbo blogger ló dẹ̀ máa gbé.
Family tẹ̀mí bọ́ lóṣooṣù.
Ìwọ nìkan ló ṣoore ni, ìwọ nìkan ló fún lówó lóṣooṣù ni, ìwọ nìkan ló ra tọ́ ẹ̀ ni, ìwọ nìkan as in this lady no
Gbogbo blogger ló máa gbé trabayé nísìn. Gbogbo blogger wọ́n máa gbé trabayé.
Ẹ wo, In fact, mi ò believe pé àwọn èèyàn lè wà against ẹ̀. Mi ò believe, ó ti pọ̀ jù.
Kò sí wọn máa wà against this lady.
Social media, Facebook nǹkan, Instagram nǹkan, no, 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 Karimo ṣe ẹ̀ sí.
Ah.
Your table ó turn around, ó turn around on you. Ó ṣe ẹ̀ sí Karimo. Sórí gbogbo àwọn tó hèlì ẹ̀yẹ wọn ọ̀bẹ èso tọrọ fẹ́ máa yí ẹ̀jẹ̀ ni.
Ọlọ́run tún ń bọ̀ lẹ́yìn.
Ó ṣe ẹ̀ sí.
I'm patiently waiting for you. Anything, do your work.
Kò ní dá fún ẹ tó o bá bọ́ ọ̀tà. Karimo, tó o bá bọ́ ọ̀tà kò ní yẹ ẹ́.
Àní àwọn tó bá tún bẹ́, àwọn tó bá bẹ
Bàbá ẹ olórí burúkú, bàbá ẹ olórí burúkú ni máa wá fún. Bàbá ẹ olórí burúkú tó ò lọ blame, tó jẹ́ pé tí bàbá ẹ tó bá jẹ́ bàbá rere, obìnrin ò ní gbé ọmọ sílẹ̀ láti oṣù 3 kó sáfẹ́ mi ẹ̀. Ó ti sọ pé bàbá ẹ lólórí burúkú ọkùnrin, ó lọ fi kọra mọ́ bàbá ẹ.
Ó wá ń fi kọ̀ra mọ́ Wùmí.
Kò sí obìnrin tó máa rí ìfọ̀kànbalẹ̀ tó máa gbé ọmọlẹ̀ látòṣù 3 tó máa sá. Bàbá ẹ òun ni bàbá òfò. Tí ọkùnrin kí ọkùnrin kó má nífẹ̀ẹ́ obìnrin, tí obìnrin yẹn tó bá bí ọmọ fún, tó love ọmọ yẹn, kò ní hurt feelings ìyá ẹ̀, nítorí pé ọmọ tó bá hurt feelings ìyá ẹ̀, ó máa wà automatic affect ọmọ òun.
Drag your own blood sister, and you know she's passing through a lot.
I don't understand. No, so you see
She's going through a lot at the moment.
Kò dẹ̀ tún gbó lẹ́nu náà, kò gbó lẹ́nu. Kàrímọ́, Kàrímọ́, ó gbó lẹ́nu, ó gbó lẹ́nu, ó sọ̀rọ̀ bí dandan yọ.
Follow me on TikTok. Follow o tún fi òun wá follow wá ṣe pé lórí bá
Tọdún 3 ló sọ̀dọ̀ àbóṣù 3, àtọdún 3 àtòṣù 3, tí bàbá ẹ̀ tó bá wà responsible, a good responsible father will sacrifice everything for the mother of her child to make her happy, because when your when mother of your child happy, automatically your child will be happy.
Wùmí kọ́ ló
O lọ face aggression yẹn, kó lọ fi bá bàbá ẹ̀ jà. Kò sí obìnrin tó máa ní ìfọ̀kànbalẹ̀ lílé ọkọ tó máa lóun fẹ́ fọmọ yẹn sílẹ̀, no matter the circumstances. Ayédáyé ọ̀làjú sí tá a wà nílùú òyìnbó, tá a mọ right wa pé àṣé obìnrin ló lọ́mọ. Nàìjíríà, tóbìnrin bá obìnrin àtọkùnrin tó bá jà, ó ò lè gbé ọmọ kúrò lábẹ́ wọn. Ọmọ sọ yìí pé ṣo gbọ́mọ wá láti lè bàbá ẹ̀? So why you attacking the woman? So you want the woman to die in abusive marriage or relationship? Kò ní yẹ Kàrímọ́. Torí bó ṣe fi yẹ ẹ̀ṣẹ̀ sí ọmọ àṣerú ẹ̀ fún ẹ̀.
Àmín.
Torí inú máa ń bí mi, mi ò ní motherly love, mi ò ní fatherly love. Tí bá wá rí ọmọ tó bá ń ṣe ìyá ẹ̀ báṣubàṣu, ó ní jèrè, Kàrímọ́.
Àmín. Wá ń ká
Kíyà mi gan kó wà láyé, kó má ní owó kíkọ máa wò ó báyìí, Wàláì, inú mi máa ń dùn tí bá rí ọmọ tó tọ́jú ìyá ẹ̀, ọmọ tó cherish ìyá ẹ̀. Kí ni mo fi love Mohbad? Wípé ó forgive ìyá ẹ̀ lójú ayé ẹ̀, ó gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. He want the family to come back and become one. Ìkan tí mo ṣe like ọmọ Mohbad yẹn nìyẹn. Kò ṣe pé Mohbad náà kò yẹ pé ó saint bẹ́ẹ̀ yẹn náà mọ ìkan tó ṣe, ó sin Ọlọ́run láti ara ìyá tó bí. Kò sí ìdájọ́ ọmọ lọ́wọ́ òbí, àbí kò sí ìdájọ́ òbí lọ́wọ́ ọmọ? Kò sí. Ọlọ́run lọ ká nínú Bíbélì, kò dẹ̀ ká nínú Kùránì. Kò sí nǹkan tí àwọn òbí wò bá lè ṣe fún wa. Àwọn àtọlọ́run lẹ́lẹ́jọ́, àwọn àti Ọlọ́run lẹ́lẹ́jọ́. Ọlọ́run lọ́ba tó máa ṣèdájọ́ fún wọn. Kò tọ́ sí wọn ọmọ lẹ́nu kò sọ pé o fẹ́ bọ́ síta, o fẹ́ tú yá ẹ láṣọ ní gbangba. Ayé ti kọ èyí sí ẹ, Kàrímọ́. Gbogbo òrìṣà obìnrin ti kọ èyí sí ẹ, Kàrímọ́. Àdàbí tí ó bá wà nínú Bíbélì wípé kí ọmọ kó bọ́ síta, kó fi ìyá rẹ̀ ṣẹ̀ sí, kó fi ìyá tó dẹ̀jẹ̀ lé lórí. Ṣé o mọ the powerful of a mother? Ìyá mi lọ bímọ ló kù because they want to bring another life. She lose her life. A woman pay a lot of sacrifice. Ìyá yẹn ìwọ wá sọ dígbà kólẹ̀ níta gbangba lójú ọmọ aráyé. Kàrímọ́, Ọlọ́run ò ní daṣọ ìbò ẹ mọ́. Olórí burúkú ọmọ. Kíyà mi kíkọ máa wò lásán kó ya wèrè gan, kíkọ máa wò the motherly love. Ó máa ń dùn mí nítorí ẹ ti bá rí ọmọ tó bá ṣe ìyá ẹ̀ báṣubàṣu. Ọlọ́run máa ṣe é báṣubàṣu, Kàrímọ́. Èyí olórí burúkú ẹ̀dá. If your father is responsible enough as a father, will your mother leave you? Kò ní da fún bàbá ẹ̀, Kàrímọ́. Bàbá ẹ̀ ni máa wá fún bàbá olórí burúkú tó bí ẹ. Ẹ bá wá fọ́tò bàbá olórí burúkú Kàrímọ́ jáde. Kò ní da fún bàbá ẹ̀.
Ah, mo tẹ president kára.
Bàbá òfò tó bí ẹ tó o lọ face aggression yẹn kó dá lórí bàbá ẹ. Bàbá òfò tó bí ẹ tí ò wà responsible, tó bìrì tí ò tó fi fọmọ́lẹ̀ lọ́mọdún 3 tó fi lọ. Tó dẹ̀ pé rẹ ìwọ náà ṣé torí pé Ọlọ́run fún ẹ ní ọkọ rere òun ló ṣe ń jọ́ọ̀jì ìyá ẹ. Wàláì, Wendy, that is the reason why I just fall in love with that guy, for forgiving his mother. Draw her close to him, show her love. That is the reason why tó fi win ní àtì mi. Kẹ́ mọ ọmọ Mohbad yìí náà, ó tún sí Ọlọ́run lára jòsí o. Kò ṣe pé kò mọ̀ wá bàbá tó ní o, bọ̀ ó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ipe no matter nǹkan tí òbí ò bá lè ṣe fún ẹ, o ò lẹ́tọ̀ọ́ láti judge wọn.
Good morning. Ìyá mi.
Ọlọ́run lọ́ba tó máa ṣe
Federal ṣé ẹ̀ bá wa.
Tó dẹ̀ ti rí pé gbogbo nǹkan yóò kàn wá, nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin wa àti Wùnmí, ẹ lọ́lé kẹlẹ́ yanjú ẹ̀, kò ní bẹ́ẹ̀ ṣe yanjú ọ̀rọ̀ yín ni. But what I see about that woman is pé bí àwọn ti bottle up aggression. She is so bitter. Kò dẹ̀ kí n ṣọ̀rọ̀ ẹni, and using the social media is not the best thing for you, because at the end of the day, I said it yesterday on King White platform, nígbà tó ń rant sí gbogbo èèyàn ń bẹ̀, mo ní kó jẹ́ kó sọ̀rọ̀, because I could see the way people were talking. Àwọn kan, àwọn ẹ ti mọ̀ pé àwọn tí wọ́n ṣorí burúkú ní other side ní pé àṣírí wọn ti fẹ́ tú. You are making it seem like there is something you are hiding, there is something about Wunmi. Please come out and say it, whatever it is. Nǹkan tọ́mọ yẹn ti rí kò lè tó ètò fẹ́ sọ ọmọ kábọ̀, nítorí wàláì ó máa jẹ̀bi bọ̀ ni. Kò sí ẹni tó ń ṣerú ẹ̀ tí ò ní jẹ̀bi. Àtòótọ́ ló sọ, àtòrò Abú fún ni o kábọ̀, nítorí you mentioned it yesterday, you eventually said it that it was about your family. Wunmi recorded you, ó said the santi ẹ̀ kan. Why don't you just go and sort it out with your family? Must you come on air? Mo wo fídíò tó ṣe lórí Gistlover gbé, mo wò pé look at you, shame on you. Wọ́n bẹ́ẹ̀ sọ lánàá, ó sọ̀rọ̀ ẹ̀ di King Kong, ó bẹ̀rẹ̀ sí ní gbé wọn, ó bẹ̀rẹ̀ sí ní bú wọn. Kí lè tó sọ̀rọ̀, ó ti bú wọn. Èèyàn mélòó ló lè bú? Èèyàn mélòó ló lè wojú ẹ̀? Tábà ní ká dálẹ̀, ká tún ṣà, ká tẹ̀ wó pòkè Karima wá tẹ̀ wá bá wa, bó jẹ́ Freedom Park ni, èèyàn mélòó nu wa ló lè mú one on one? You cannot.
So má sọ pé torí pé o ti wà behind your phone, you can just do anything tó bá fẹ́. If it's all about your life, fine, but the fact that you are putting this girl, you're adding more to her agony is what is paining me. It is what is paining me. You cannot be coming out to just talk and talk and talk. Wọ́n dẹ̀ ń sọ fún ẹ pé má sọ̀rọ̀. Àwọn tó ń sọ pé kó má sọ̀rọ̀, kó ṣe pé bóyá nǹkan kan wọn ò fẹ́ kí o dákún nǹkan tó wà nílẹ̀, because wọ́n ti mọ bí gbogbo ẹ ṣe lọ lórí social media. But bó ṣe wá sọ pé o fẹ́ sọ̀rọ̀ yẹn, jọ ń torí Ọlọ́run mi, bọ́ta ẹ̀ mo ní Wùnmí Kàrímọ́, bọ́ta kò sọ̀rọ̀. Come out and say whatever it's in your mind. Wá sọ lẹ́yìn yẹn kọ́. Wọ́n ní ọdẹ á fi fìlà périn ọjọ́ kan ni wọ́n bá tó sọ lánàá yẹn. Padà lọ́wọ́ gbogbo àwọn blogs tó gbé, tó bá réyàn méjì tó tiẹ̀ lẹ́yìn, á jẹ́ pé ní ẹ ṣàbòsí ni. That's to tell you wípé o ti tẹ́. Kí ló ń ṣe ẹ́? Go and sit your ass down. Ó kàn ń da gbogbo ẹ̀rú ni. Ó jẹ́ káwọn èèyàn ọ̀rọ̀ ẹ lọ́sọ títí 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 lánàá. Bẹ́ẹ̀ ni wọ́n á tún ti jí láàárọ̀ ẹ̀ mọ̀ pé kí ló dé gan-an, kí ló dé pẹ̀lú baby yìí now? Go and sit down, please. Jẹ́ ká rójú ṣe kọ́ àwa tá à ń invest time wa, tá à ń lo data wa pókè o, tá à ń ṣe gbogbo ẹ̀ fún ọmọdé. Ṣòro pé bóyá àní nǹkan tàfẹ́ àkí ṣẹ́ bí yín náà, but a mọ̀ wípé nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ ṣe fún ọmọ yẹn lẹ̀ ń ṣe fún, and it is glaring wípé ọmọ yẹn gan, it's like ó ti mọrú ìdílé tó ti wá. I'm sorry to say, ó dàbẹ̀ pé òun àti Mo gan, they have that particular thing in common. Làwọn méjì ṣe dira wọn mú pé wò ó àlẹ́bí, jẹ́ káwa méjèèjì sọ̀rọ̀ àwa dẹyọ kan, come rain, come shine. Because tó bá jẹ́ pé mo lè imagine gbogbo àwọn nǹkan tó ti ń ṣe gan láti àìmọye ọdún, ó ṣe gbá fún ọmọ, ó ṣàwó fún, ta ló bí ẹ́? If you want a refund, please let us know. Lọ kọ gbogbo iye tó ti ná lórí ọmọ yẹn láti bẹ̀rẹ̀. Tó bá dẹ̀ ló máa fún ẹ ní closure, because I can see every time you come out, you are always about you ṣe báyìí, you ṣe báyìí. Karimo, bring out everything tó ti ná lórí àbúrò ẹ̀ if it will give you closure. I am for you at this time. Lọ́wọ́ yìí tí ẹ mo ṣe, because ó hàn wípé inú nǹkan kan ń jẹ́ lọ́kàn, kó dẹ̀ tó wà cancerous, kó tó di nǹkan tó máa mú ẹ̀mí olódì ẹ lọ. Let us help you. If it means coming out, please come out and talk. Tó bá dẹ̀ jẹ́ pé owó ló fẹ́ gbà ní, jẹ́ ká mọ iye tí gbogbo ẹ̀ jẹ́, jẹ́ ká mọ iye tó jẹ́. Enough is enough. Let Wunmi be. Tí Wunmi bá sọ fún mi pé òun ò bẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣe at this time, respect her wish. Ọmọdé ara ẹ̀ ní, ìyálé ara ẹ̀ ní. Bó ṣe kéré tó yẹn, ìyá èèyàn kan ni. Give her that respect. Allow her. She has too many on her table. Kó tó bá kó tó po tiẹ̀, kó tó bá ti tàwọn troll, kó tó po títí bá ọba bọ́kọ́, kó tó po. Kí ló dé? Kí ló dé, Kàrímọ́? Ah ah. Ìwọ gangan ló ń pè ní aṣenibánidárò, amọ́niṣe ní gbáà ni ẹ́. O ò lè máa kókó máa jẹyàn kó tún máa fẹ́. Ah, wọ́n ní enemies within gangan ló burú jù o. In fact, I am highly disappointed in you, highly disappointed in you. Wọ́n dẹ̀ ń bẹ́ẹ̀ sọ oníbẹ̀ẹ̀kọ́. I was looking at you lánàá, kò sẹ́ni tó fẹ́ bú tán until gba tí Mama Sita sọ wípé kọ́ fi ẹ́ lẹ̀ ó. Kí ló kù? Aláṣejù. Èmi náà tún wá sọ́nsìn, ẹ fi sílẹ̀ ẹ Karimo, come out and talk.
Welcome back. So, like I've always said, men, be aware, unless you're under a spell, and I hope and I pray that God gets you out of it. Get DNA done without noise. You don't need noise. You don't need to scream. You don't need to prove to the woman that she's a bad person. Do not underrate that woman. Any man that underrates a woman ends up 6 feet. Do not underrate a woman. If you look down memory lane, you realize that great men have been knocked. Not because they are not strong, but they do not know that strength comes in different forms. Weakness can also be, which is cunningness. Can someone faking weakness? Cunningness is also strength. As long as you win, whatever way you use in getting that that you want, the success that you want, the victory that you want, it is all strength. Many men, like I repeat, and I've said it before, and I will repeat it again, have gone underground 6 feet because they thought that women are so weak. They grew up with this, women are weaker vessels. Weaker vessels in what form? That is what you should ask. Are they weak because they cannot carry big and heavy luggages? Is that what made them weak? That is what you should find out. But But do they have strength in other ways, in other forms? That is what you should find out. Two people went inside. One person came out. One did not come out. You said women are weak. It's time for you men to see women as equal. Yes, after all, don't be dumb. In your classroom, in those years, and maybe now in your school, are you telling me that because you're a man and you have strength, you have mental strength, you are more intelligent than those ladies, those women in your classroom, or those girls when you were in your nursery or primary school? What does it tell you that the women that you have looked down upon can be as dangerous as danger can be? Look at Wunmi. Now, if you listen to the voices of these women that are in support of Wunmi, they call themselves Team Wunmi. These are women that are afraid of DNA. These are women that pride in immorality. They pride themselves in rubbishing what the family unit should be. These are the women that want us to understand that life now and life even before is the same. Let us embrace whatever it is that it gives to us. And what is this that it gives to us? They mean they can as well come with a child that is not yours and give it to you. Simply put, this is life and this is what it has given to you. Yes, this is what they pride themselves to be. It is as bad as this. This is for real. This is not a joke. You heard them. Now, they are lambasting Wunmi's sister, saying, why don't you go meet your father? Why are you particular about your mother? That is because Karimot is a woman and she thought within herself, my mom is a woman like myself. She expected that her mom will feel like a woman. So she's connecting to her mother and not her father. She's still unable to connect to that side of it. And she's not yet ready to tell us everything that happened. Maybe the same thing that happened between Mohbad's mother and father is the same that happened between Karimot's father and her mom. Maybe it's the same thing that happened. Maybe she was sharing transformer all over the place. Maybe when she joined the police force, she started giving one DPO bum bum here and there, and everything turned upside down. It could be anything. I don't know about it. She has not told us about that part. But they're telling her, go and meet your father. Which woman will leave her children if the man gave her peace? What is peace, if I may ask? Is it allowing your woman to go to parties and stay there for 2 to 3 days, come back whenever she wants? Is it a woman that is not productive, not viable? Whatever she gains, she gets. She buys clothes to go to parties. She has 50, 20 different party, social group that she belongs to. Is that peace of mind? Or is it about a woman that wants to be useless at home? What exactly is this thing? I'm not saying that men are perfect. No, it cuts across gender. We have wicked women like Wunmi and wicked men like Wunmi. Same behavior, same character. So Karimo came out to talk. She said she's going to let out the cat out of the bag. Everything is now going to be out there in public. She doesn't have anything to hide anymore. Everyone must know what happened to her. Everybody must know what she did, how she helped Wunmi to escape, how she helped Wunmi to do this and that. She said she's willing to tell the world and she's not going to keep quiet about it no more. And we are saying we care less about that thing that happened in your family. What we are particular about is how this connects, because we know that you know that Liam is not Mohbad's son. These are the receipts that we expect you to produce, because she promised, she said she's going to release the receipts of what she knows and of what has happened so far. She tried to get Wunmi out of Nigeria. Can you believe it? Like, she took Wunmi to the American embassy because God helped her. God listened, heard her cry, her tears, and gave her the opportunity to win visa lottery. She got to America. Instead of her to run away from the demons that she came from by means of distance, she did not. She brought back that mother of hers to America. Her mom embarrassed her, finished her. In fact, her mom did not even look after her children. She brought her mom, hoping that her mom would be her nanny, the same woman that did not take care of you. How can she be your nanny? She cares less about you people, not to talk of your child. Now, she said her mom told her, divorce your husband if you want me to stay with you so that we can stick together.
Now, her mom will now start pimping her, asking her to go after rich guys, well greased guys. Like, you know what? I'm going to Nigeria. We are going to get charm. You will use that charm to grab money from people. That same wicked thing, wickedness, diabolic life. She's a wayward woman, very diabolic woman. That's the kind of person she is. So Karimo said this herself. It's not like we're making up this thing. That imagine I brought my mom. She said all of these things that her mom I told her to send her husband away, like divorce him. You will get money from child support for the number of kids. That's a big plus for you. Government will even give you housing. You go to a state where you get the opportunity to get maybe free accommodation or something. The government will pay her for fees or some whatever plan or whatever it is. And we will know we will get money. How is she going to get money? Is it just through child support? Are those kids not going to feed? No, she's going to pimp her daughter, and she's going to do it using different diabolic means. That's all she cares about. That's the kind of person she is. So Karimo refused and said, no. Why? This guy has not done anything to me. Yes, apart from quarrels that husband and wife do have. Why should I now? I'm trying to bring you out of the dungeon of evil and wickedness. You are trying to bring me down. It's the same thing with Wumi. Wumi stayed with Mohbad until Mohbad died. She and her mom joined together, lied to Karimo, telling her, she is in Lekki, Lagos Island, learning some vocation there, hairdressing. Whereas she's there, trying to see how she can rip Mohbad. Obviously, the benching she's doing all over Lekki as the transformer that she is, she's obviously giving her mom return, sending money to her mother. That's the kind of life. So all of these women joined together are talking at the same type of women talking. They are the same like Wumi and like Wumi's mother. And of course, like those Shekpeteri, those people supporting wickedness. I don't know what you guys think of this one. Drop your comment. See you guys in the next update.